Hey guys, welcome back to my channel. Have you missed me? Because I've missed you too. If you have not missed me, okay, if you have not missed me, you're not subscribed. So let's do the right thing and subscribe to the channel. Today's video is something a little bit different. I just thought, let's switch it up. Every day we're doing the same thing. Every day we're doing the same thing. Let's switch it up. So I'm going to be responding to some questions slash dilemmas that were sent to me, but in Yoruba. Torí pé ẹ mọ̀ pé ìgbà míì òyìnbó ò lè sọ nǹkan tá a fẹ́ sọ dáadáa. Torí bẹ́ẹ̀, lónìí Yorùbá ni mo fi máa dá yín lóhùn. Yorùbá ni màá fi dá àwọn ìbéèrè yìí lóhùn. Now, all of these are going to be related to relationships because the reason why people asked me these questions were because of a relationship video I made. So these are the questions that people asked about it, but more importantly, I want you guys to comment your advice or help or comments for the people. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, kò kí n ṣe ń pa èmi, torí kí ni mo mọ, ọmọ kékeré ni mí, mi ò mọ nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà tẹ́ dàgbà jù mí lọ, tẹ́ mọ̀ nípa àwọn nǹkan báyìí, ẹ bá wa comment nínú comment section, ẹ sọ fún wa kí lẹ rò, kí ni kán ṣe, ọ̀nà wo ni kán gbé gbà, àbí ìmọ̀ràn wo lẹ lè fún wọn. Ṣáà fún wọn nímọ̀ràn ṣá. Màá sọ ti tèmi, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ sọ ti tiyín. Tí ẹ bá dẹ̀ fẹ́ kí n ka ìbéèrè yín nínú fídíò báyìí, àbí ẹ fẹ́ kí n dá yín lóhùn, ẹ̀yin náà ẹ lè fìwé ránṣẹ́ sí mi at bkayode22@yahoo.com or ẹ lè DM mi lórí Instagram, yoruba_lessons àbí coco_infusion. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. So ìbéèrè ìkíní, wọn ò gùn rárá, àwọn ìbéèrè yìí ò gùn. Ó ní pé, "I recently started catching feelings for my friend who's the boyfriend of my best friend. I'm trying to desperately get over him." Okay, so ó sọ pé òun ṣẹ̀ṣẹ̀, kò pẹ́ o, láìpẹ́ yìí òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í nífẹ̀ẹ́ ọ̀rẹ́ òun. Ẹni yẹn jẹ́ ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́ àtàtà ẹ̀. Ṣó yé yín? Ó ní ọ̀rẹ́ àtàtà, ọ̀rẹ́ àtàtà yẹn wá ní ọ̀rẹ́kùnrin. Òun wá ní pé òun nífẹ̀ẹ́ sí, òun fancy ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́ àtàtà ẹ̀. Ṣó yé yín? Wá ní pé kí ni kóun ṣe? Kò sí nǹkan tó máa ṣe. Ọ̀rọ̀ yìí kò kí ń ṣe nǹkan tó yẹ pé màá máa sọ fáwọn èèyàn, etí méjì á máa gbọ́, kò reasonable. Ṣó yé ẹ? Zoom kò fi sínú kọ́kọ́rọ́, kò sọnù. Tí ó bá jẹ́ pé ẹ jọ máa ń wà pẹ̀lú ara yín, ẹ má wà pẹ̀lú ara yín mọ́. Tẹ́ bá jọ máa ń ríra yín, ẹ má ríra yín mọ́. Tẹ́ bá jọ máa ń sọ̀rọ̀, tí ọ̀rẹ́ ò bá sí ńbẹ̀, ẹ má bára yín sọ̀rọ̀ mọ́. Kò kí ń ṣe rocket science. Ṣó yé yín? Wàá rorí ẹ, torí nǹkan tó fẹ́ ṣe yìí, ọ̀nà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ń gbé yìí, òun là ń pè ní a terrible friend. So tí o ò bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ burúkú, tí o ò fẹ́ jẹ́ ọ̀rẹ́ tí ò dáa, tí o ò fẹ́ gún ọ̀rẹ́ ẹ lẹ́yìn pẹ̀lú ọ̀bẹ, you don't want to stab her in the back with a knife, sá kí ló ń dúró dè? Ṣé rí, ìgbà míì o mọ nǹkan tó yẹ kó o ṣe, o kàn ní ṣe ni. Wàá fún ẹni yẹn láyè, wàá ní sún fún mi, ọ̀rẹ́ mi, mi ò ráyè sí ọ̀gá. Please, I am your girlfriend's friend. Mi ò wá interested. Wàá dẹ̀ keep it moving. Tó bá tó bá ń sọ̀rọ̀ lórí aago, má pè mọ́, má gbé aago ẹ̀, cut it. So kò sí nǹkan tó pọ̀ jù níbí, àbí kí lẹ ní pé mo sọ? Kí lẹ rò? Ẹ sọ fún kí ni kó ṣe. Ó ní pé òun nífẹ̀ẹ́ sí ẹni tí ọ̀rẹ́ òun fẹ́. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí, kò sáyè fún yẹn o. Ìyẹn o, a kì í gbà yẹn bí, a kì í ṣerú yẹn bí. Do the needful. There's nothing much to talk about here. You need to leave it. Okay? Ìbéèrè kejì. I have been talking to a guy for months and we've gone out a couple of times. We've kissed, but I don't think he's trying to have a real relationship. Every time it's brought up, he says maybe in the future. But like, it's been a while. We talk every day. I don't know, I just got that bad feeling. Okay. Nǹkan àkọ́kọ́ tí mo máa sọ ni pé ọkàn ẹ máa ń sọ fún ẹ òótọ́ ńgbà míì, a kò kí ń fẹ́ gbà ni. Your mind will literally tell you the truth, your instincts, your gut, whatever, and you will ignore it. Ńgbà tí èèyàn ó ń fi àsìkò ẹ ṣòfò, ó ń sọ pé òun like ẹ, ó dáa, ó nífẹ̀ẹ́ mi, kò sí wàhálà, make it official. Ó sọ pé rárá, òun ò make it official. Ó tì ẹ̀ ń sọ̀rọ̀ lójoojúmọ́, ó mọ̀ pé òun fi àsìkò ẹ ṣòfò nìyẹn, òun waste the premium time. Ṣé o lè gba àsìkò yẹn padà? O ò lè gbà padà. Kí ló wá ń ṣe? Wò ó le Mi ò sọ pé ó rọrùn láti kọ̀ dìde kó ní pé ò fẹ́yàn mọ́ àbí kó dìde kó ní pé ò ṣe wọ́n, ṣùgbọ́n wàá ní láti jókòó, ó gbọ́dọ̀ jókòó, wàá rórí ara ẹ pé ṣé nǹkan tí mo fẹ́ rèé? Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn, kò sí nǹkan tó gùn bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo fẹ́ rèé? Ṣé bí mo ṣe fẹ́ káyé mi rí rèé? Òun báyàn sọ̀rọ̀, òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọ̀sẹ̀ ń lọ, oṣù ń lọ, ọdún ń lọ. Kò dẹ̀ ṣe nǹkan kan, kò ṣe bí ẹni tó jẹ́ pé ó mú ọ̀rẹ́ ẹ ní ọ̀kúnkúndùn. Wo, má jẹ́ kí n parọ́ fún ẹ. Àwọn tó bá ń hùwà báyìí, tó bá ń ṣe báyìí, tó jẹ́ pé wọ́n fẹ́ máa ṣe bíi pé ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin ni yín, ṣùgbọ́n wọn ò fẹ́ fún ẹ lórúkọ ọ̀rẹ́kùnrin àbọ̀rẹ́bìnrin, wọ́n fi àsìkò ẹ ṣòfò ní. Wo, ìmọ̀ràn kan tí mo máa fún ẹ rèé. Mú bàtà ẹ, gbé àpò ẹ, kó sá. Kó ṣe kí ni? Kó sá. Ó ń fi àsìkò ẹ ṣòfò ni. Anyway, bẹ́mi ṣe rí nìyẹn o. Ìmọ̀ràn tí èmi lè gbà nìyẹn o. Ṣùgbọ́n kí lẹ̀yin rò? Ó sọ pé òun àtẹni yìí wọ́n máa ń sọ̀rọ̀ lójoojúmọ́, wọ́n ń ríra wọn. Oṣù ti kọjá, wọ́n dẹ̀ ti jáde, wọ́n máa ń gbẹ́nu síra wọn lẹ́nu, ṣùgbọ́n ẹni yẹn ní pé bóyá, nǹkan tó yẹ kó wò nìyẹn, ó ní pé bóyá. Ìyẹn túmọ̀ sí pé kò mọ̀ nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe. Bóyá, bóyá o lè di ọ̀rẹ́bìnrin mi, bóyá o lè má di. Èwo wá ní bóyá? Nǹkan tẹ́mi gbàgbọ́ ni pé tó bá ti di bí oṣù 3, téèyàn ò bá mọ ibi tó dúró, ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹni yẹn, ẹni yẹn ò lè sọ fún ẹ ibi tó dúró sí. Má fàsìkò ẹ ṣòfò. Kó ẹrù ẹ, kó o máa lọ. Àwọn èèyàn pọ̀ níta, mi ò rò pé o mọ̀. Àwọn èèyàn pọ̀ níta, 7 billion, mi ò mọ̀ yẹn sọ ní Yorùbá. 7 billion ló wà láyé yìí. Àwọn èèyàn 7 billion, nínú wọn, at least 1 billion á wà available fún ẹ. Má fàsìkò ẹ ṣòfò, má jókòó ti ẹni tó yẹ pé kò mọ ibi tó fẹ́ lọ, kò mọ nǹkan tóun fẹ́ lọ́dọ̀ ẹ. So kí ni ìwọ náà, kí ló ń wá? Má fàsìkò ẹ ṣòfò. Àbí kí lẹ ní pé mo sọ? Ẹ̀yin náà ẹ sọ fún wa nínú comment section, kí ni kó ṣe? Ṣé kó dúró, kó sì béèrè, kó sì máa wò, kó sì máa guess? Èmi ní pé kó máa lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí lè yàtọ̀ sí bẹ́yìn ṣe rí. Ẹ sọ fún wa nǹkan tẹ́ rò pé ó yẹ kó ṣe. Ó dáa. Eléyìí ní pé, "I have a boyfriend, but his best friend and I have gotten really close. I think I might have a bit of feelings." Kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ kí n sọ? Torí nígbà tó kọ eléyìí, tó kọ ìbéèrè yìí, ìwọ gan fúnra ẹ mọ̀. Ó mọ̀, mi ò mọ nǹkan tó fẹ́ kí n sọ. Kí ni mo fẹ́ sọ sí yẹn? Sá. Sá. Nǹkan tó bá jọ nǹkan burúkú, nǹkan tó bá jọ nǹkan òṣì, nǹkan tó bá jọ nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ kí wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́, nǹkan tó bá jẹ́ pé ó lè jẹ́ kí wọ́n yẹ̀yẹ́ ẹ, wàá sá fún ni. Torí nísìnyí tí o bá ní pé o fẹ́ fẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́kùnrin yẹn, ṣé yẹn máa take it seriously? Tí ọ̀rẹ́kùnrin yẹn bá tún gbọ́ nípa ẹ̀, báwo lo rò pé ó ṣe máa play out? Gbogbo kíní yìí, báwo lo ṣe rò pé ó máa play out? Èmi ò ní kankan sọ sí yẹn o. Ṣáà sá. Má fàsìkò ṣòfò. Wọ́n gbogbo yín yẹn kàn ń fàsìkò ṣòfò ni. Yé bá yẹn sọ̀rọ̀. Má lo àsìkò pẹ̀lú ìyẹn. Má lọ rí yẹn. Má bá sọ̀rọ̀ lórí ago. Má bá sọ̀rọ̀. Focus on your boyfriend. Ọkọ títì ẹ àbí ọ̀rẹ́kùnrin ẹ ni kó tẹjú mọ́. Òun ni kó má fi ṣe yẹ̀yẹ́ torí wọn pọ̀ ń ta. Tó bá jẹ́ pé èèyàn gidi ni, ó dẹ̀ ń fún ẹ ní gbogbo nǹkan tó yẹ kó máa fún ẹ, ó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe. Kí ló fẹ́ sọ dànù fún? Kí ló ń wá wàhálà fún? Wàhálà jókòó ló ń wá wàhálà. Kí ló dé? Filẹ̀. Fi ọ̀rẹ́kùnrin ẹ lẹ̀. Focus on your boyfriend. Òun ló ṣe pàtàkì fún ẹ. Ṣé o gbọ́? Ìbéèrè
I've been sleeping with this one guy for 2 years.
Only started catching feelings recently. I have a boyfriend and he's seeing other people and I can't even get mad because we're just friends. Help. Kí ló fẹ́ kí n sọ? Kí ni o fẹ́ kí n sọ? So, ó ní pé òun ní ọ̀rẹ́kùnrin. Ó dáa, ìyẹn dáa. Ó wá ní pé òun ti ń bá ẹlòmíì sùn fún ọdún 2. Ọdún 2. Nísìnyí òun wá nífẹ̀ẹ́ ẹni yẹn. Ṣùgbọ́n ẹni yẹn náà wá ń rí ẹlòmíì. Òun ò dẹ̀ lè bínú torí pé ọ̀rẹ́ ni wọ́n pe ara wọn. Kí ni kóun ṣe? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi nínú comment section, kí ni mo lè sọ? Kí ni kó ṣe? Lákọ̀ọ́kọ́, fi ọ̀rẹ́kùnrin yẹn lẹ̀ torí pé ò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, ò ní máa ṣe gbogbo ìranù yìí. Gbogbo ìranù tó ń ṣe pẹ̀lú eléyìí, ò ní máa ṣe pẹ̀lú ẹ̀ tó bá nífẹ̀ẹ́ boyfriend ẹ̀. So lákọ̀ọ́kọ́, boyfriend yẹn gbọ́dọ̀ lọ, ọ̀rẹ́kùnrin yẹn gbọ́dọ̀ lọ torí pé kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Lẹ́ẹ̀kejì, Fi eléyìí náà lẹ̀, torí ẹni tó mọ̀ pé o ní ọ̀rẹ́kùnrin, o dẹ̀ ń fẹ́ òun náà nígbà kan náà, ṣó rò pé ó máa take it seriously? Ṣó rò pé ó máa rò pé ó dáa, eléyìí náà jẹ́ ni tí mo fẹ́ fi ṣe ọ̀rẹ́bìnrin mi? Kò ṣeé ṣe. So àwọn méjèèjì, pa wọ́n tì, gbàgbé wọn. Àwọn méjèèjì, gbàgbé wọn. Kò sí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe, kò sí nǹkan táwọn gan fẹ́ fi ẹ́ ṣe. Torí bẹ́ẹ̀, gbàgbé ọ̀rẹ́kùnrin yẹn, o ò nífẹ̀ẹ́, so má tiẹ̀ fàsìkò yẹn náà ṣòfò. Gbàgbé ọ̀rẹ́ tí ó ń fún ẹ ní tẹ̀gbẹ́, o ò nífẹ̀ẹ́ yẹn náà, because gbogbo ẹ̀ ṣáà jẹ́ nǹkan tó yẹ pé kò sí nǹkan kan tó lè ṣe. Fi gbogbo situation yẹn lẹ̀, okay? Gbàgbé ọ̀rẹ́kùnrin, gbàgbé ọ̀rẹ́ tẹ̀gbẹ́, kó wá lọ wá ẹni tuntun tó jẹ́ pé o nífẹ̀ẹ́. Torí tó bá nífẹ̀ẹ́ yẹn, mi ò rò pé wàá tún máa ṣe gbàsgbòs kọ́nà kan kọ́nà kọ́nà. Ṣó yẹ nǹkan tèmi máa sọ nìyẹn. Gbàgbé àwọn méjèèjì, kò sọ́nà ní ibi méjèèjì, ibi méjèèjì ló ti dí. Gbàgbé ẹ̀. So èmi ò rò pé nǹkan wà tó lè ṣe ju kó fi àwọn méjèèjì lẹ̀ lọ. Ṣùgbọ́n kí lẹ rò? Ṣé rò pé kó sọ fún ọ̀rẹ́ tẹ̀gbẹ́ pé òun nífẹ̀ẹ́, àbí kó gbàgbé ti ẹ̀gbẹ́, kó focus lórí boyfriend? Èmi rò pé kó fi àwọn méjèèjì lẹ̀, torí pé boyfriend tó love, tó ń cheat on fún ọdún 2, is that one boyfriend? Èmi ò rò bẹ́ẹ̀, but bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Báwo lẹ̀yin ṣe rí? Ẹ fún nímọ̀ràn nísàlẹ̀. And then èyí tó kẹ́yìn sọ pé, "I've already caught feelings, what do I do, sis?" Run. Sáré. Kò sí nǹkan tó lè ṣe, wàá sáré ni. That's it. Mi ò ní nǹkan míì sọ jù yẹn lọ. Máa lọ. Keep it pushing. Life is short. So that is the video. Let me know if you enjoyed this type of content. Let me know if you want to see more. If you want to send in a dilemma or question or whatever, send it to me by email, bkayode22@yahoo.com, or you can DM me on Instagram, coco_infusion or yoruba_lessons. Just in case you don't know, I have a personal channel, a personal YouTube channel. It's called Just Another Black Girl. I'll link it down below if you want to follow, so you can just watch non-Yoruba content. It'll just be me talking about life, whatever. And on here, it'll just be Yoruba videos, Yoruba lessons, Yoruba video, Yoruba related content basically. Don't forget to like, share, comment and subscribe, and I'll see you guys in my next one.